QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Tó gbogbo ẹ̀yin lólùfẹ́ wa, ǹjẹ́ ká máa kí n pé ẹ tún kú dédé àsìkò yìí o. Ní gbogbo ibikíbi tí ẹ bá wà tẹ̀ tí ń gbọ́ wa, ibẹ̀ náà láti kí n pé ẹ kú àmójúbà wa, ẹ kú àmójúbà. Ọmọ ojúmọ́ kan, àṣà kan, ojúmọ́ kan, èdè kan, ojúmọ́ kan tó jẹ́ pé multivitamin àṣà kan, òun náà ní nǹkan tí a máa ń gbé wá fún yín. Ǹjẹ́ ṣáájú ohun gbogbo, ẹ já kọ́ kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́, gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ kì í wo ti ìwà tàbí àṣìṣe tá a lè máa ṣe, ẹ̀yin tó jẹ́ pé ìfẹ́ lẹ fi ń gbà wá ní gbogbo ìgbà tá a bá ti gbé ọ̀rọ̀ dé, ẹ̀yin tó jẹ́ pé ìfẹ́ lẹ fi ń tẹ̀lé wa lórí ìkànnì yìí, ẹ̀yin èèyàn tó jẹ́ pé ẹ gbàgbọ́ nínú iṣẹ́ ọpọlọ eléyìí tá a bá gbé kalẹ̀, torí pé kò ń ṣe gbogbo èèyàn náà ló gba nǹkan tá à ń ṣe, kò ń ṣe gbogbo èèyàn ní nǹkan tá à ń ṣe tẹ́ lọ́rùn. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn kan wà tó jẹ́ pé àṣìṣe wa kọ́ lẹ̀ ń sọ o, kò ń dẹ̀ ń ṣe pé ibi tá a kù sílẹ̀ ń wá, ṣùgbọ́n ṣe lẹ́ẹ̀kan tí ẹ̀ nífẹ̀ẹ́ wa nítorí pé Ọlọ́run ló dá ọmọkùnrin yìí, ẹ jẹ́ á bá wọn gbà bẹ́ẹ̀ bọ́ ló ń ṣe dá wọn. A dúpẹ́ o lọ́wọ́ ọkùnrin, a dúpẹ́ lọ́wọ́ obìnrin, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ojúlówó fans, ẹ̀yin tó jẹ́ pé láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ní gbogbo ìgbà ńṣe lè máa ń fìfẹ́ hàn sí wa ní ìkànnì iléeṣẹ́ QH Radio àti QHTV tá a fi kalẹ̀ sí Accra ní orílẹ̀-èdè Ghana. Ọ̀dọ̀ orílẹ̀-èdè Ghana la wà tá a fi kalẹ̀ sí, àmọ́ jákèjádò àgbáńlá ayé òun ni wọ́n ti ń gbọ́ wa. Àdúpẹ́ lọ́yìn. Ṣẹ́ẹ̀dẹ̀ ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ gba tiwa náà, tàbí kí n sọ pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ dàbí ọ̀tá tẹ́ máa ń sọ̀rọ̀ wa káàkiri láburú, a tún dúpẹ́ lọ́wọ́ tiyín gan ju àwọn ọ̀rẹ́ wa lọ, nítorí pé ẹ̀yin tẹ́ ẹ jọ́ta tẹ́ ń gbérú mọ́ burúkú ń pa wa, ẹ̀yin lè jẹ́ káyé ó gbàgbé wa, ẹ̀yin lè jẹ́ káwọn ayé ó gbàgbé. Dìmọ̀ bẹ́ẹ̀ tó ṣe ń spread the fake information pa wa, ẹ̀ tó fi ń túbọ̀ tó spread orúkọ wa náà ni. A tún dúpẹ́ lọ́wọ́ tiyín gan ju àwọn ọ̀rẹ́ wa lọ. Ẹ̀yin ọ̀rẹ́, akíyín o, àdẹ́sọ pé kẹ́ ẹ̀ dọ̀tá o. Eléyìí tá a gbé dé lásìkò yìí, ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà ni o. Bàbá Ìjẹ̀ṣà pariwo jáde kódà tó di pé àlejò mi ò tiẹ̀ wá sọ̀rọ̀ rárá. Ariwo kan jáde tó jẹ́ pé yẹn la máa sọ̀rọ̀ lé lórí. Bàbá Ìjẹ̀ṣà pariwo jáde. Ariwo tí Bàbá Ìjẹ̀ṣà pa, ó jẹ́ n tó bani lẹ́rù jọjọ, ó ṣẹ̀rù bàyàn. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù, ẹ má jẹ́ kí n ṣe nǹkan tó pọ̀ jù, ẹ jẹ́ kí n lọ straight, ẹ jẹ́ n lọ straight sí, ẹ jẹ́ kí n lọ straight kó tó di pé àlejò mi á jáde, àti pé kálejò mi tó mọ nǹkan tí àlejò mi fẹ́ dá sí, àti pé gbogbo ẹ̀yin tá a gbé ọ̀rọ̀ wá kẹ́ tó mọ nǹkan tí a gbé wá báyìí àti nǹkan tá a fẹ́ discuss. Ẹ jẹ́ àjọ ṣe báyìí, ẹ jẹ́ àkọ́jọ gbọ́ ọ̀rọ̀ tá a bá gbọ́ yẹn, orí ẹ̀ la máa wá mọ foundation lé lórí. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Ìjẹ̀ṣà ló sọ bẹ́ẹ̀. Àfi kí gbogbo mọ̀lẹ́bí ẹ má jẹ́ ń kú báyìí, ara mi kò yá gidigidi lọ́gbà ẹ̀wọ̀n yìí o, Bàbá Ìjẹ̀ṣà ló sọ bẹ́ẹ̀.
Àfi kí gbogbo mọ̀lẹ́bí àtàwọn olólùfẹ́ gbajúgbajà adẹ́rìn-ín-pọ̀ṣónú ilé wa ní.
Àlejò mi, ẹ máa gbọ́rọ̀ dáadáa o.
Iwájú Omiyinka táwọn èèyàn mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà kún fún àdúrà gidigidi lásìkò yìí o, torí ara ọkùnrin náà kò yá lọ́gbà ẹ̀wọ̀n Kirikiri tó wà.
Ẹ máa gbọ́rọ̀ dáadáa.
Wọ́n láìsàn burúkú kan bá a fínra. Nígbà tí akọ̀ròyìn wa ṣàbẹ̀wò sí Bàbá Ìjẹ̀ṣà lọ́gbà ẹ̀wọ̀n ló ṣàlàyé fún wa nípa àárẹ̀ burúkú kan tó ti ń bá òun fínra lábẹ́nú kóun tó dèrò ẹ̀wọ̀n lọ́jọ́ 14 oṣù keje ọdún yìí. Bàbá Ìjẹ̀ṣà ní ọ̀sẹ̀ kan lẹ́yìn náà, lógúnjọ́ oṣù keje, lòun lọ sílé ìwòsàn tí wọ́n ti ń tọ́jú àwọn ẹlẹ́wọ̀n fún àyẹ̀wò. Ó ní gbogbo ìgbà lòun sọ̀rọ̀ nípa àárẹ̀ náà fún wọn, àmọ́ níṣe ni wọ́n á kàn ṣàkọsílẹ̀ wúrúwúrú kan nípa ẹ̀, wọ́n á ní kóun máa lọ. Kò sí ìtọ́jú gidi kan torí kò sí nǹkan èlò ìṣègùn tí wọ́n lè fi ṣàyẹ̀wò níbẹ̀. Ó ní wọ́n á kàn fún òun ní paracetamol àti kinní kan tó dàbí òróró ni. Ó lóun ò fi ọ̀rọ̀ àìsàn náà pamọ́ fáwọn àbúrò òun. Ó lóun ti pààrà ọsibítù àwọn ẹlẹ́wọ̀n bí ẹ̀ẹ̀mẹ́ta ẹ̀mẹ́rin síbẹ̀ tí kò sí yàtọ̀. Ó ní mo dẹ̀ ń sọ fáwọn àbúrò mi tí wọ́n wá wò mí pé nǹkan báyìí ń ṣe mí o, kí wọ́n lè tètè mọ̀. Fún àpẹẹrẹ, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ojú kan náà tí mo máa ń jókòó sí látàárọ̀ ṣúlẹ̀ náà ni máa wà títí tílẹ̀ máa fi mọ́. Mi ò kí ń róorun sùn, ara ń ro mí. Nígbà míì ó máa dàbíi pé orí mi gbóná nígbà tí màá jẹun tí mi ò ní lè ṣègbọ̀nsẹ̀. Nígbà kan mo lọ sínú igbó kan láyìíká ọgbà ẹ̀wọ̀n níbí tí mo lọ já àwọn ewé kan tí mo rò pé mo lè lò, ṣùgbọ́n kẹ́míkà tí wọ́n fi ń fínko ti ba gbogbo àwọn ewé yẹn jẹ́, mi ò lè lò wọ́n. Kò dẹ̀ sóògùn tí mo lè rírà ládùúgbò yìí, kò sì sẹ́ni téèyàn lè rán níṣẹ́ níbí. Ta ló tiẹ̀ fẹ́ bá ẹ lọ? Ẹ wò ó, gbogbo ẹ ti sú mi. Bí èèyàn bá tiẹ̀ máa kú, ṣe bí èèyàn á lọ kú sílé ẹ̀, á dẹ̀ mọ́rú ikú tó máa pa òun. Ohun tí mi ò mọ̀ nípa ẹ̀ ni mò ń jìyà ẹ̀, ṣùgbọ́n mo mọ̀ pé ó yé Ọlọ́run, Ọlọ́run Olódùmarè, Ọlọ́run tó mọ ohun gbogbo. Mo mọ̀ pé ó máa ṣèdájọ́ fún Princess. Àdàbí tí mo bá fi abẹ́rẹ́ lásán kan ọmọbìnrin ẹ̀ tó ń purọ́ ẹ̀ mọ́ mi pé èmi ni mo fi kọ́kọ́rọ́ mọ́tò já ìbàlẹ̀ ẹ̀ ló yà kù. Bẹ́ẹ̀ ṣe wá bá mi sọ̀rọ̀ yìí, ó yà mí lẹ́nu gan-an ni, torí mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ pe lọ́ọ̀yà mi ni tí mo fẹ́ sọ fún wọn pé bí wọ́n ṣe ń wò mí níran yìí, níṣe ni wọ́n á kàn ṣàdédé gbọ́ pé mo kú, ojú wọn á dẹ̀ wálẹ̀. Gbogbo nǹkan tí mo ń là kọjá yìí ni mo ti ṣàlàyé ẹ̀ fáwọn àbúrò mi. Mo ṣàròyé fún Tóyìn àbúrò mi, Akin mo sọ fún un, Yomi Fábíyì mọ̀, gbogbo àwọn tó.
Àlejò mi, ẹ kúrò lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ o, olóòtú.
Àtúkù dédé àsìkò yìí.
Àwa ni.
Ẹ bá ń jókòó, ẹ kọjú sí microphone yẹn dáadáa.
Bẹ́ẹ̀ni.
Kẹ́ ẹ jẹ́ kí ná kó kọjú sí yín, kẹ́yìn náà kọjú sí.
Bẹ́ẹ̀ni, ó ti kọjú sí wa báyìí.
Ẹ kí gbogbo àwọn aráalé kán lè mọ̀ pé ẹ ti dé sórí ètò.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú gbogbo bí kíbi tẹ bá ṣà ti ń wò wá. Àsìkò tó bá já sí lọ́dọ̀ tí.
Lọ́dọ̀ yín.
Bẹ́ẹ̀ ni o. Ẹ ti mọ̀ wá, a tún ti gbé dé. Ẹ dẹ̀ ṣe tẹ́ ń tẹ́wọ́ gbà wá gbogbo gbà. Bẹ́ẹ̀ ni o, a dúpẹ́ lọ́wọ́ yín.
Ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà la tún gbé dé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ akọ́ mu báyìí, irú èèyàn wo lẹ mọ̀ Bàbá Ìjẹ̀ṣà sí?
Olóòtú, Bàbá Ìjẹ̀ṣà jẹ́ gbajúgbajà òṣèré adẹ́rìnpòṣónú tá a mọ̀ láti tí mo ti mọ̀ láti ìgbà tí mo ti wà ní kékeré ni.
Tẹ́ ẹ ti wà ní kékeré.
Bẹ́ẹ̀ ni. Tí mo ti mọ̀ láti kékeré.
Ojú wo lẹ fi wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí?
Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Bàbá Ìjẹ̀ṣà ní agbára. Ó ní agbára gan-an torí ṣẹ́rí gbogbo ohun tó pamọ́ lójú èèyàn kedere ní lójú Olúwa. A lè ní Bàbá Ìjẹ̀ṣà ṣe, a lè ní wọn ṣe.
Torí pàwa ò sí mbẹ̀.
A sì ń bẹ̀. Pẹ̀lú evidence tí àwọn princess tó mú kalẹ̀, tá bá ní ká fi tẹlẹ́run ara wò ó.
Tẹlẹ́ran ara.
Tá bá ní ká fi tẹlẹ́run ara wò ó. Pé ká wò ó ní tẹlẹ́run ara. Mo lè sọ pé Bàbá Ìjẹ̀ṣà jẹ̀bi. Àmọ́ tá bá ní ká wá Ní tẹlẹ́run ara.
tẹlẹ́ran ara. Bọ́n àtòrí àwa èèyàn, ẹran ara yàtọ̀ sí.
Bẹ́ẹ̀ ni. Tá bá wá ní ká wá wo in another way pé wọ́n ṣe investigation, wọ́n ṣe gbá, wọ́n ṣàwò, ìyẹn ọwọ́ Ó kù sọ́wọ́ adájọ́.
Ìjọba.
Ó kù sí ọwọ́ àwọn ọlọ́pàá tí wọ́n ṣe investigation wọn. Ó dẹ̀ wá kù sí ọwọ́ princess náà tó jẹ́ pé òun náà ló tún mọ Òtítọ́ tó wà ń bẹ̀ àti bàbá Ìjẹ̀ṣà fúnra rẹ̀, bóyá òótọ́ ni, bóyá irọ́ ni.
òtítọ́ tó wà ń bẹ̀. Ok, mo rí pé bẹ́ẹ̀ ṣe pín ọ̀rọ̀ yẹn sí méjì. Ẹni tá a bá fojú ti ẹlẹ́ran ara wò ó, a lè ní bàbá Ìjẹ̀ṣà jẹ̀bi, ìyẹn pé normal human being.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tá a bá ní àfojú n tó pamọ́ lójú èèyàn tó jẹ́ pé kedere níwájú Ọlọ́run, ìyẹn kù sọ́wọ́ adájọ́, ọwọ́ ọlọ́pàá, àtọwọ́ princess fúnra ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. ọwọ́ ọlọ́pàá, princess Fúnra rẹ̀.
Tó pẹ̀lú gbogbo bí nǹkan ṣe wá lọ, oríṣiríṣi awuye ló ti ṣẹlẹ̀. Oríṣiríṣi ọ̀rọ̀ la ti gbọ́. A ti discuss ọ̀rọ̀ yìí náà rí láìmọye ìgbà, ṣùgbọ́n gbà tá tó wá gbáriwo míì tó jáde, ah, tá a wá rò pé àfi ká tó padà tó dá ọ̀rọ̀ yìí padà o. Òun ni lórí ọ̀rọ̀ ikú tí bàbá Ìjẹ̀ṣà sọ pé káwọn èèyàn má wo òun ràn kó má kúkú òjijì. Ìròyìn tẹ̀ wá lọ́wọ́, wọ́n ní àwọn iléeṣẹ́ ìwé ìròyìn Aláròyé, wọ́n ní wọ́n lọ ṣàbẹ̀wò sí bàbá Ìjẹ̀ṣà lọ́gbà ẹ̀wọ̀n. Lílọ tí wọ́n wá lọ síbẹ̀, ìgbà tí wọ́n dọ̀hún ni wọ́n wá sọ pé bàbá Ìjẹ̀ṣà ní àfàìmọ̀ kó má kú sẹ́wọ̀n o, pé torí gbogbo àwọn àpẹẹrẹ tó ń rí, kán ṣàánú òun, kán má jẹ́ kóun kú sẹ́wọ̀n. Àwọn nǹkan tí mo wá fẹ́ ká yiri wò gan-an ni pé lójú tí ṣé kìí ṣe pé bóyá bàbá Ìjẹ̀ṣà kan frame ọ̀rọ̀ yẹn?
Ah, ẹ ṣe olóòtú. Ẹ ah, èmi ò lè sọ pé bóyá ó frame ẹ̀. A lè sọ pé rọ́ ni, a lè tún sọ pé òótọ́ ni.
Lóòótọ́ ni.
Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé tá bá ní ká wò ó, òun ló mọ àìsàn tóun ń là kọjá. Tó bá dẹ̀ sọ wípé àbúrò òun mọ̀ sí gẹ́gẹ́ bí n ta gbọ́ nínú fọ́nrán tẹ́ gbé sí wa létí pé àbúrò òun o,
tó bá ló mọ̀ sí.
Tó bá ló mọ̀ sí, tó ní Yomi Fabiyi mọ̀ sí, ṣe bó máa ní medical report tẹ́lẹ̀tẹ́lẹ̀ Tó ti ṣe rí.
pé bóyá tó ti ṣe rí.
Wọn ò ṣe kọ́ fún kọ́ wò bóyá òótọ́ ni àbí irọ́ ni.
Kán lọ wo àwọn document bóyá.
Then mo má mi ì débẹ̀ rí o, Ọlọ́run ò ní jẹ́ ń débẹ̀, mi ì dẹ́wọ̀n rí o.
Àmì torí pé wọn ò jọlé.
Bẹ́ẹ̀ ni. But n tí mo gbọ́, kò sí téèyàn bá tọ́ bá ní wọ́n múyàn lọ sẹ́wọ̀n, wọ́n máa check medical report ẹ̀, wọ́n máa check
ẹ̀tẹ̀ fúnra rẹ̀, wọ́n á lè mọ bí ara ẹ̀ ṣe kù sí.
ẹ̀tẹ̀ fúnra rẹ̀ Kù sí. Bẹ́ẹ̀ ni. Ṣé wọ́n ṣe gbogbo yẹn kó tó di pé wọ́n mú bàbá Ìjẹ̀ṣà síbi tí wọ́n wà? Then another thing tí mo tún wò, tí mo tún fojú rí ni pé ọ̀rọ̀ ikú tó ti ń wọ̀, a lè ní bẹ́ẹ̀ ni, a lè ní bẹ́ẹ̀ kọ́. Ìdí tí mo dẹ̀ fi sọ pé bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́ ni pé ara máa ń sọ̀rọ̀ fún yàn
nígbà míì.
Nígbà míì, kọ́ má jẹ́ kí a wò ó pé bóyá arọ́ ló ń pa, bóyá ó ń díbọ́.
Torí tá a bá lọ sọ pé irọ́ ni, tó bá jẹ́ òótọ́ ńkọ́?
Tó bá lọ jó òótọ́, a máa regret ẹ̀. Mo dẹ̀ lo pé a máa.
A máa.
Ìdí tí mo fi lo pé a máa ní pé a máa lose èèyàn.
Tó bá lọ jẹ́ pé lóòótọ́ ni.
Tó bá lọ jẹ́ pé lóòótọ́ ni. So màá rọ like àwọn health, àwọn doctor tó wà ń bẹ̀, kó try láti ṣe àyẹ̀wò fínífíní bóyá òótọ́ ni.
Ok, kàn ṣe àyẹ̀wò fínífíní Bóyá lóòótọ́ ni.
bóyá òótọ́ ni. Àmọ́ tá bá tún ní ká tún wò nídàkejì pé bọ́ ṣe máa ń sọ nìyẹn.
Ok, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú ńláńlá mi gan wà sí pé tó bá ti ìgbà tí ẹ bá kówó jẹ, wọn ò ní rántí pé àwọn sick.
Bẹ́ẹ̀ ni, torí Wọ́n ń sick gbogbo ìgbà tí wọ́n ń dá ẹ̀ṣẹ̀.
Wọn kì í sick gbà yẹn.
Wọn sì kì í gbà yẹn. Ìgbà tó bá tí wọ́n Bẹ́ẹ̀ ni, ìgbà tó bá tí wọ́n mọ́ gbàgán ni ẹsẹ̀ ń dun àwọn láti kékeré.
Àgàgà àwọn olóṣèlú wa Nàìjíríà. Jọ́ kẹta tí ẹ bá dẹ́wọ̀n báyìí, wọ́n lè sọ pé kódà Ẹlòmíì lè ní pé ikú yọjú sùn lálẹ́ àná.
Lálẹ́ àná, bẹ́ẹ̀ ni. Ẹlòmíì lè ní òun bá ikú jà mọ́júmọ́ ni.
Mọ́júmọ́ ni pé so kò dẹ̀ tó gbọ́dọ̀ bá òun bí lọ́la.
So tàbá ní ká tún wò ó bẹ́ẹ̀ yẹn.
Wèrè lólóṣèlú mi. Àní mo rí kanjọ́ kan lọ́lọ́dẹ lẹ́sùn pé ó kówó jẹ tàì kówó jẹ. Ẹ máa wo nǹkan o, dábàá ló kówó jẹ, ó ti ń gbádùn kiri o, ó ti lọ ìlú èbó, ti lọ káàkiri o.
Bẹ́ẹ̀ ni o.
Ǹjẹ́
Wọn ò dẹ̀ sí kí gbogbo ìgbà tó bá ń travel.
Kódà eegun wọn máa le ju tàwọn Mike Tyson lọ.
Bẹ́ẹ̀ ni, wọ́n á dẹ̀ tún ṣe fídíò.
Wọ́n á tún ṣe fídíò, ṣùgbọ́n gbà tí ó dọ̀rọ̀ lé ẹjọ́, ẹ ní kílẹ̀ gbọ́n ṣe, ó ní kóòtù lọ́la, kò mọ̀ pé CCTV camera ó capture òun.
tí
Ó ní kóòtù lọ́la, ọwọ́ ara àwọn driver ẹ̀ kan lọ bá ra walking stick irú táwọn arọ máa ń lò.
Máa ń lò.
Ẹ mọ̀ táwọn arọ máa ń gbé sẹ́gbẹ̀ẹ́ báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ó ní kan ra méjì. Ó ní kan bò ra bandage. Wọ́n wá wí látẹnudérun gbọ̀n.
Láì ṣe láwà ní.
Àfi bígbà tí kódà láwà ní gan kò tóbi tó ń tí mò ń sọ yìí. Kóòtù ló ń lọ o. Ọwọ́ agogi méjì báyìí, yẹ́gẹ́ yẹ́gẹ́. Ó ní spinal cord òun ti kán.
Ó ti ẹ̀ dá lápá bo.
Ńgbò dé kóòtù, a ní adájọ́ bá ní àwọn tó kàn ní kinní kan kinní kan ní bàbá bá ní hẹ́gẹ́ hẹ́gẹ́ lọ́ba ní sọ̀rọ̀ wájú. Wọ́n ní sẹ́yìn tó fẹ́ dẹ́jọ́ náà rèé, ó ní hàn á, ẹ máa gbé lọ lé padà. Nígbà Ọlọ́run bá wọn sí God so good, lọ́ba tó padà sínú dressing room tọ́jọ́ ọdún táwọn agbábọ́ọ̀lù ti máa ń change.
Láti ń change.
Bẹ́ẹ̀ gbọ́n tó ṣe lọ bọ́.
Bọ́sùlẹ̀ wọ́n lọ change sáṣọ ilé.
Ní ẹ bá ka wọ́n ní wò ọbẹ̀ tàkọ́ yà wọ lẹ́ńbí ọwà yẹn o. Ọbẹ̀ tàkọ́ wọ ilẹ̀. Ibi tí mo fẹ́ fàyọ àti nǹkan tí mo ń sọ ni pé pẹ̀lú kíkígbe àti pípariwo tí bàbá Ìjẹ̀ṣà pariwo jáde yìí wípé àrùn àti àìsàn kan ń bá òun fínra, kí la lè sọ sí ọ̀rọ̀ ìlẹ́kùnrẹ́rẹ́?
Òun náà ni à ń gbéyẹ̀wò yìí, olóòtú, pé àrùn àti àìsàn yẹn, ẹ jẹ́ ká wò pé ẹ jẹ́ ká accept ẹ̀ pé òótọ́ ni ń pé àrùn, ń pé wọ́n ní àrùn kan lára tó ń yọ wọ́n lẹ́nu. Torí ta bá lọ ní pé irọ́ ló ń pa o, ń pé kinní kan, àmọ́ ẹni tí yóò ní ara gangan ló ń ṣàlàyé nǹkan tó ń face lọ́wọ́ báyìí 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 báyìí. Ẹ má jẹ́ ká fi ṣeré rárá, nítorí ibi tó ti environment tó wà yẹn kò jọlé, kì í ṣe ilé wọn rárá.
That is to say pé ẹ̀wọ̀n ò jọlé.
So ó possible tó bá sọ pé àrùn kan bá wọn jà, ó possible àwọn nǹkan tó ti wà expose sí. Ẹlòmíì wà, ó lè jẹ́ nílé ẹ̀ gan kò kí ń gbatẹ́gùn lọ títí ń tà ẹni irú bẹ́ẹ̀ dẹ̀ kẹrí.
Ó lè ti window kó ṣe nǹkan tó bá wù ú.
Kó ṣe nǹkan tó bá wù. Irú bẹ́ẹ̀ dẹ̀ kẹrí, window máa wà ṣíṣí 24/7.
Torí wọn nìkan kọ́ ló wà ń bẹ̀.
Ìwọ nìkan kọ́ ló wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ nìkan bá ṣe lótútù mọ́hun, lẹ́nìkan ló rú mọ́hun.
Ibẹ̀ yẹn náà dẹ̀ tún wà expose sí ẹ̀fọn. Malaria dẹ̀ máa ń pààyàn. Àìmọye àwọn èèyàn tó ti kúkú malaria. So a máa rọ, èmi ò lè sọ wípé mi ò lè kọ́ àwọn òṣìṣẹ́ ìjọba ní ìtọ́fẹ́
Nítorí fẹ́ ṣe.
Àmọ́ kó ṣe àyẹ̀wò fún wọn. Tó bá jẹ́ pé wọ́n ní oògùn kan tí wọ́n ń lò bọ́, ibi tí èmi fẹ́ ta kò ní pé ẹ kò sẹ́ni táwọn lè ràn kinní kan, àwọn ẹni tó lè ràn wà. Because Tó bá bá wọ́dà sọ̀rọ̀ pé àwọn sick, ó lóògùn táwọn ń lò.
Bíi ta ni? Wọ́n láwọn tí ń lọ sílé ìwòsàn pé lẹ́yìn kankan fáwọn paracetamol.
Kọ́ wá sọ, ok, wọ́n ṣàti lọ sílé ìwòsàn bẹ́ẹ̀, kọ́ wá sọ fún àwọn wọ́dà tó wà ń bẹ̀ pé mo ní oògùn
tí mo máa ń lò.
Tí mo máa ń lò, oògùn báyìí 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 ni wọ́n ti ṣe bọ́. Wọ́n sọ pé ó ti àìsàn yẹn ó ti wà ní àgọ́ ara wọn ti pẹ́ táwọn ti ń nurse. Definitely wọ́n máa ní prescription tí doctor wọn ti sọ fún wọn.
Pé nǹkan báyìí ni kò máa lò tí nǹkan báyìí bá dé.
So kọ́ sọ àwọn fúnra wọn, kọ́ sọ pé nǹkan báyìí làwọn ń lò, kọ́ lè bá wọn get ẹ̀.
Ok, ìyẹn tó bá ṣe pé lóòótọ́ ni.
Tí kì bá ṣe pé bóyá ń parọ́ o. Torí ẹlòmíì wà, ó fẹ́ di wọ́n ó fẹ́ Lórí pé wọ́n fẹ́ jáde.
Akàndìbọn ni. Ṣùgbọ́n tẹ́ ń sọ ni pé a lè ní wọ́n ń díbọ́ ni kó jẹ́ pé òótọ́ ni.
Kó jẹ́ òótọ́ ni.
A dẹ̀ lè sọ pé òótọ́ kó jẹ́ pé ń díbọ́.
So tó bá jẹ́ pé òótọ́ ni, kó sọ prescription oògùn tí wọ́n ń lò, àṣà ní Wọ́n ń lò kó tó di pé bóyá gbogbo ilé ìṣẹ̀lẹ̀.
Oògùn tí wọ́n ń lò.
So màá prefer pé kí wọ́n try kí wọ́n lọ kó sọ gbogbo oògùn yẹn fún àwọn elétò, àwọn doctors Tí wọ́n ń rí ní hospital ń bẹ̀, tí wọ́n bá dẹ̀ ti rí àwọn, tí wọ́n bá ti rí àwọn doctors tó wà ń bẹ̀, kó try láti jẹ́ kí wọ́n mọ particular oògùn yẹn gangan, particular oògùn gangan tó ń lò, torí tó bá ti tí wọn ò bá tètè ṣe, tí ó bá di nǹkan míì sí wọn lára, tóbi pé bóyá wọ́n ṣẹ̀ máa gbé wọn travel, ó máa cause so many things sí wọn lára. Àgọ́ ara dẹ̀kẹ̀rẹ̀, ó máa ń save like tó bá tí àsìkò bá tó, ó dàbí bọ́ǹbù ni, countdown ló máa fún wa. Tó bá dẹ̀ ti ń fún wa ní countdown lára, tí countdown yẹn bá ti pé, ó máa explode. So tí àìsàn yẹn bá ti pẹ́ jù lára, tó bá jẹ́ pé òótọ́ ló ń sọ o, torí mo sì ń sọ bóyá òótọ́ ni àbírọ́ ni, a ò tí ì lè sọ bọ̀, tó bá jẹ́ pé òótọ́ ni, kó sọ irú particular oògùn gangan tí wọ́n ń lò kó tó dín pé àìsàn yẹn máa explode lára wọn. So nítorí ẹ̀ ni mo ṣe ń sọ fún, ni mo ṣe ń gbà wọ́n ní ìmọ̀ràn wípé kó sọ oògùn tí wọ́n ń lò.
tí wọ́n ń lò Torí pé ṣáájú àsìkò yìí, lára ẹ̀sùn tí àwọn tó jáwọn ọ̀tá wọn tí wọ́n fi kàn wọ́n ni pé wọ́n ní ẹ máa gbọ́ Bàbá Ìjẹ̀ṣà o, ó sọ ń sìn pé òun ṣàìsàn. Before kó tó dàsìkò yìí ni wọ́n kàn ti gbé ọ̀rọ̀ kan jáde tí Bàbá Ìjẹ̀ṣà ti béèrè pé kánjọ́ torí Ọlọ́run o, kò sọ̀rọ̀ àìsàn gbà yẹn. Ó ní kán gba béèlì òun, kán jẹ́ kóun máa wá láti ilé wá jẹ́jọ́ kò tẹ́mi lọ́rùn tó ń pè.
Láti ilé.
Ǹjẹ́ kí ló dé tó fi wí bẹ́ẹ̀? Agbẹjọ́rò Bàbá Ìjẹ̀ṣà wa ní torí pé ẹjọ́ tó wà ní ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn, ẹjọ́ yẹn pọ̀, pé so kán jẹ́ kí Bàbá Ìjẹ̀ṣà máa wá láti ilé láti wá jẹ́jọ́ ẹ̀. Orí yẹn ni wọ́n jọ wà tẹ́lẹ̀, ṣùgbọ́n kò wá pẹ́ sígbà yẹn bí wọ́n ṣe table yẹn, ilé ẹjọ́ ò gbà wọlé. Ẹni tó jẹ́ agbẹjọ́rò tìjọba ó da ẹjọ́ yẹn nù. Lẹ́yìn ìgbà yẹn náà wà láwọn sick.
Lọ sick.
Báwo lẹ ṣe rò pé bóyá ó máa ṣe rí wájú ẹni tó jẹ́ adájọ́?
Òótọ́ ni ṣe rí.
Wọ́n ti file tẹ́lẹ̀ pé kán jẹ́ kán máa wá láti ilé, wọ́n á sọ̀rọ̀ àìsàn time yẹn.
Wọ́n sọ̀rọ̀ àìsàn gbà yẹn. Ó ṣe wá jẹ́ nísìn tí wọn ò gbà wọlé, the next strategy ni pé àwọn sick.
Ìyẹn ni mo ṣe ń wò pé ojú wo lẹ rò pé ilé ẹjọ́ máa fi wo irú nǹkan bẹ́ẹ̀ yẹn?
Ó lọ́wọ́ Ilé ẹjọ́ ò lè gbà.
Kò lè gbà.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wa, ilé ẹjọ́ ò lè gbà. À ń ṣadájọ́ o, àmọ́ ká wá wò dáadáa, because ó yẹ kó ti give, ká ní pé wọ́n ti give reason yẹn Pé wà mo ní medication, mo wà lórí medication.
Reason yẹn ló yẹ kó wá síwájú. Straight, kó jẹ́ pé yẹn ló yẹ kó gbé wá ń gbà yẹn.
Ẹ mo wà lórí medication, so ẹ jọ, ẹ jẹ́ kí n máa gba ilé wá kí n lè máa lọ tọ́jú ara mi. Bóyá ilé ẹjọ́ gan ò tiẹ̀ ní cancel kìnìún ẹ̀, wọ́n máa gba reason yẹn pé ok, fine, pending the time tí wọ́n máa fi lọ sí kò tẹ́mi lọ́rùn.
ilé ẹjọ́ kó máa wá láti ilé, kó dẹ̀ gbé àwọn onídùúró tó dúró tó dáńtọ́.
Kó máa wá Dáadáa. Bẹ́ẹ̀ ni, bọ̀ wípé kó gba béèlì wọn kó lè máa wá láti ilé yẹn, ilé ẹjọ́ ò lè gbà yẹn tí wọ́n tiẹ̀ gbà wọlé.
Ọ̀gbà.
Ìsìn tí wọ́n wá mú pé àwọn sick yìí Tọ́ mu mọ́, ó ní ó lọ́wọ́ bá kan nu.
tán mú mọ́.
Òun ni mo ṣe emphasize lórí pé tó bá jẹ́ pé lóòótọ́ ni pé wọ́n sick, torí a lè
A lè sọ, a lè ní irọ́ ni kó jẹ́ òótọ́, a lè sọ pé òótọ́ ni kó jẹ́ irọ́.
So kó sọ oògùn tí wọ́n ń lò, kó sọ oògùn tí wọ́n ń lò fún àwọn òṣìṣẹ́ Ọgbà ẹ̀wọ̀n, kó lè bá wọn get ẹ̀.
ọgbà ẹ̀wọ̀n. Tó ẹ̀yìn yẹn wá, tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, iléeṣẹ́ QH Radio àti QHTV tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀ náà la wà tí a ti ń yiri ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà wò lórí gbólóhùn kan eléyìí tí Bàbá Ìjẹ̀ṣà tó ṣe fi ta lẹ́nu ọjọ́ 3 yìí pé kán má jẹ́ kó ń kú sí ọgbà ẹ̀wọ̀n o, pé torí pé àwọn ń ṣàìsàn gidi gan ni. Ṣùgbọ́n kó tó di àsìkò ìgbà tí wọ́n sọ̀rọ̀ àìsàn yìí, ọ̀tọ̀ ní ìgbésẹ̀ tí ẹ kọ́kọ́ ti gbé. Bóyá tí wọ́n bá mọ̀ ní ìgbésẹ̀ mò ń ṣàìsàn yìí ló yẹ ká kọ́kọ́ gbé wá síwájú ilé ẹjọ́ pé kí ilé ẹjọ́ síjú àánú wò àwọn o. Ṣùgbọ́n ní gbogbo ìgbà yẹn, ọ̀rọ̀ tí wọ́n kọ́kọ́ sọ òun ni pé kí ilé ẹjọ́ gba béèlì káwọn lè mọ̀ wá láti ilé. Ẹni tó wá jẹ́ agbẹjọ́rò tìjọba, òun ló wá sọ pé òun ò lè fààyè gbárù nǹkan yẹn. Ó ní nígbà tí òun ṣe pé àìsàn ń ṣe Bàbá Ìjẹ̀ṣà, ó ló ṣe lè béèrè béèlì. Ó ní ẹ̀ta àìsàn bá ń ṣe ló lè máa sọ̀rọ̀ nǹkan yẹn. Mo rò pé lẹ́yìn ìgbà yẹn ni Bàbá Ìjẹ̀ṣà wa tún gbé àìsàn wa
Ni wọ́n sick.
Má fi láwọn sick. Now, Bàbá Ìjẹ̀ṣà ní ojú kan lòun máa ń wà ní gbogbo ìgbà ilé ẹjọ́, pébi tó ń bá jókòó sí ibẹ̀ náà lòun máa ń wà.
Ǹjẹ́ ó lálàyé kankan tẹ̀ lè ṣe fún wa nípa pé téèyàn bá ń jókòó sí ojú kan, só ní àwọn ìpalára kan tó lè ṣe inú ara ni, àbí kí ni nǹkan tẹ́ ní sọ́npa ẹ̀?
Ẹ ṣe olóòtú. Lórí ìyẹn, ó ní ìpalára. Béèyàn bá dúró Téèyàn bá tiẹ̀ dúró, ká bẹ̀rẹ̀, ká kọ́kọ́ mu níbi pé èèyàn gan dúró jù.
Pé kéèyàn máa jókòó sójú kan.
Tó bá tó time kan, ẹsẹ̀ gan ò ní lè dúró mọ́, ẹsẹ̀ á máa gbọ̀n.
Ìyẹn téèyàn bá ti dúró jù.
Tẹ́sẹ̀ bá dẹ̀ ti ń gbọ̀n, èèyàn ti ń kọ lẹ́tà sí nǹkan mi. Kábọ̀sibọ́sí pé èèyàn wá jókòó sójú kan, ìjókòó gan-an iṣẹ́ mi tún ni lọ́tọ̀.
Tó ní kéèyàn jókòó jù.
Kéèyàn jókòó jù. So èèyàn láti stretch. Tí àsìkò bá tó láti jókòó, kéèyàn jókòó. Básìkò bá tó láti dìde, kéèyàn dìde. Bọ̀ pé èèyàn wá ń jókòó sójú kan
fún àsìkò tó pẹ́.
Fún àsìkò tó pẹ́, ó ní ìpalára tó ní lára, ó pọ̀ gan, nítorí from there, àwọn ibi tó yẹ kí ẹ̀jẹ̀ máa circulate lọ kò ní débẹ̀. Àwọn ṣan á máa weak. Òun ni most of them náà máa fi ń result sí stroke.
Ok ok ok
Ẹ dẹ̀ mọ̀, èèyàn tó bá ti ní àrùn stroke, bí ìgbà tó yẹ pé ó ti wà ní semi final, kì í ṣe quarter final.
Sẹ̀mí dẹ̀rí lẹ́yìn sẹ̀mí.
Final ló kù.
Final ló ṣe kó ọlọ́mọdé jẹ́ àbọ̀ sí final tí ò yá bọ́ sí lásìkò.
Àmì Ọlọ́run. So òun ní tó bá jẹ́ pé ìyẹn ni, màá rọ àwọn ẹlẹ́ṣọ́ ààbò pé tó wà nínú ọgbà ẹ̀wọ̀n yẹn pé bóyá kó change cell tó wà, tó bá possible, kó change cell, bóyá cell 6 ló wà, kọjọ kó bá mú wá sọ́wọ́ cell 4.
inú ọgbà ẹ̀wọ̀n. Tó bá tó a lọ cell míì náà.
Ẹ cell tó bá ṣáà ti da, tó ti mọ̀ pé wọ́n ti lè na ẹsẹ̀, tó yẹ pé wọ́n lè rìn díẹ̀ fúngbà díẹ̀.
Bàbá Ìjẹ̀ṣà ní ẹ má jẹ́ kí n kú báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ariwo tí bàbá Ìjẹ̀ṣà pa jáde nìyẹn o. Ó ní ẹ má jẹ́ kí n kú báyìí. Ó nítorí òun ṣàìsàn gidi gan lọ́gbà ẹ̀wọ̀n. Bàbá Ìjẹ̀ṣà pariwo, ó ké, ó ké gbàjarè. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀ ń wò wá, ẹ má gbàgbé pé ọ̀rọ̀ kan bẹ̀ tá à ń tẹnu mọ́ fún yín pé channel wa tuntun lórí YouTube, ẹ lọ bá wa subscribe síbẹ̀ o. À ń sọ̀rọ̀ nípa channel tuntun tó jẹ́ pé bí àsìkò òṣèlú ṣe ń súnmọ́, táwọn olóṣèlú ń súnmọ́ àsìkò òṣèlú, tí Yorùbá Nation rally náà ń súnmọ́, a fẹ́ lo channel yìí láti máa fi show ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí kan tó jẹ́ pé tẹ́yìn gan bá rí, ẹ ṣe hà. Ẹ gbìyànjú, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti bá wa subscribe sórí channel tuntun yẹn, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin tó dẹ̀ jẹ́ pé ẹ tí subscribe síbẹ̀ náà, à ń rọ̀ yín pé ẹ lọ sórí YouTube, ẹ̀yin kàn rọra search fún QH Media TV, ẹ click subscribe, kẹ́ wá wapọ̀ tó yín lókè fóònù yín báyìí, ẹ ti rí ibi tán kọ notification sí. Ẹ click lórí notification button, ẹ ti rí o máa bí pé ṣé all notification, ẹ click lórí all. Ìtàn gbèjọ àti sọ ni pé ẹ lọ sórí YouTube, ẹ search fún new channel wa nìyí, mo ń sọ fún yín yẹn o, new YouTube channel wa. Ìyẹn ni pé YouTube channel wa tuntun eléyìí tó jẹ́ pé ilẹ̀ Yorùbá la fẹ́ máa fi tú ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí tó bá wà ń bẹ̀. YouTube channel yẹn á máa sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó jẹ́ pé tẹ́yìn gan bá ń rí, tẹ́ ẹ bá ń gbọ́, ẹ̀rú ọmọ bàyín. Ẹ lọ bá wa subscribe sórí ẹ̀, QH Media TV òun lórúkọ channel yẹn. Ẹ lọ sórí YouTube ń sìn, ẹ click lórí, ẹ kàn ra search lórí Q, ẹ tẹ QH Media TV, tó bá ti gbé wá, ẹ ti ní fọ́tò mi bẹ̀. Ẹ click lórí subscribe, kẹ́ẹ̀dẹ̀ wá pọ̀ tún yẹn ti máa rí notifications. Ìyẹn ni pé gbogbo bí táwọn notification yẹn bá ti wá wá bí pé ṣé all notification lẹ fẹ́ máa rí, ẹ wá kọ, ẹ wá click lórí notification, á show all, ẹ wá gbọ́wọ́lé all. Ìyẹn ni pé gbogbo fídíò tá a bá ti upload lẹ́mọ̀ rí. Ẹ ṣeun in advance. Ẹ̀yin tẹ̀dẹ̀ ti subscribe, a dúpẹ́ lọ́wọ́ yín. Ṣùgbọ́n ẹ̀yin tẹ̀ tí ṣe bẹ́ẹ̀, má gbàgbé, tẹ́ ẹ bá ti dórí YouTube, ẹ search fún, ẹ ra search fún QH Media TV, kẹ́ ẹ click lórí subscribe, kẹ́ ẹ dẹ̀ click lórí notification button, ẹ lè máa rí gbogbo àwọn nǹkan tá a bá ń upload ní kíákíákíá. Bàbá Ìjẹ̀ṣà ló ń lọ sínú gbóúnjọ kan gẹ́gẹ́ bí ọmọ ìbílẹ̀. Ó lóun wá lọ já, òun fẹ́ lọ já àwọn ewé, pé bóyá tó ń bá tiẹ̀ já ewé tó ń bá gbó mu, bóyá ó lè ṣiṣẹ́ fún nǹkan tó ń ṣe òun. Ó ní ṣùgbọ́n bóun ṣe rìn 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 tó nínú ọgbà yẹn, Bàbá Ìjẹ̀ṣà ló ń rí i pé Ọ̀pọ̀lọpọ̀ àwọn ewé yẹn ló jẹ́ pé kẹ́míkà tán fi ń fin oko, ó ti ba agbára ọ̀pọ̀lọpọ̀ àwọn ewé yẹn jẹ́. Ó níyẹn ló wá fà tó fi jẹ́ pé òun ò rí ewé já. Gbogbo nǹkan tó ń tó lè gbomo tó dàbí pé gẹ́gẹ́ bí ọmọ ìbílẹ̀, kóun mú tọ̀tún mọ́tò sí, kóun da gbogbo ẹ̀ papọ̀, kóun dẹ̀ gbó bí àgbo, kó fi káwọn bílálà díẹ̀ sí, kó fomi sí i, kó gbé mu láti fi kí ọ àwọn àìsàn kan. Bàbá Ìjẹ̀ṣà ní gbogbo ewé náà ti fi kíní kẹ́míkà fínkòfínkò náà ti fi pa. Kí ni ìmọ̀ràn tá a wá lè ní fún Bàbá Ìjẹ̀ṣà báyìí?
Ẹ lórí ẹ ṣe olóòtú lórí ìyẹn. Èmi á tún mú point kan jáde ńbẹ̀ yẹn. Ṣùgbọ́n náà wọ́n máa ń jókòó látàárọ̀ ṣùlẹ̀ àbálẹ́ mọ́jú.
Ẹ wọ́n lórí ìjókòó náà máa sábà wà látàárọ̀ dalẹ́.
Báwo wá lọ ṣe wá ń rìn lọ síbi oko?
Wọ́n tiẹ̀ la wọ́n kàn fi yẹn wọ́n náà nà sí lọ bẹ́ẹ̀.
Ẹ kò sí wàhálà, ìyẹn kan Ọlọ́run púpọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ lórí pé bóyá bẹ́ẹ̀ ni àwọn oko tó wà nínú ọgbà ẹ̀wọ̀n, ó possible kan ti fi kọ́ fin.
Kan fin Kan fi kẹ́míkà sí i torí àwọn ọ̀pọ̀lọpọ̀ ẹranko.
Ẹranko kó má wọlé wá bá wọn bẹ̀. Kì í ṣẹjọ́ àwọn ìjọba.
Àtòfin.
Bẹ́ẹ̀ ni. Tó bá jẹ́ pé wọ́n mọ àwọn ewé tó jà.
Tí wọ́n lè lò.
Inú okonú ọgbà ẹ̀wọ̀n lọ́fín, wọn ò fi tìta.
Ẹ má bọ́rọ̀ yé bọ̀.
Kó wọn ṣàfi tìta.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n lè ntọ́ lè bá àwọn ẹ̀ṣọ́ ẹlẹ́wọ̀n sọ ni pé ó dáa, tẹ́ bá lẹ̀ gbọ́ sí mi lẹ́nu o, ewé ìrè, ewé ìrè, ewé ìrè ṣe lè bá mi jà, kò sí ni.
Àti pé mọ̀lẹ́bí wọn máa wá bá wọn lọ́gbẹ̀ wọn.
Ẹ̀hẹ́n, ẹ ṣe wọ́n lè ní káwọn mọ̀lẹ́bí àwọn wá àwọn ewé yẹn wá. Tí mọ̀lẹ́bí wọn bá dẹ̀ wá, wọ́n á ti sọ fún wọn, bá ń wéwé yìí, bá ń wéwé yìí, bá ń wéwé yìí jáde. Tó bá dé ẹ̀, tó bá ti ń bọ̀ next time, bá mi kó bọ̀, because nǹkan tí mo need ni, ó wà very important sí mi. Òun ni mo ṣe sọ wípé tó bá jẹ́ pé lóòótọ́ lára wọn ò yá, mi ò rí nǹkan tó burú jù pé ok, this are the prescription that the doctor sọ fún mi pé kí n máa Àwọn oògùn tó sọ pé kí n lò rí Mi rí ló ń bí jọ, nítorí Ọlọ́run, tó bá ti ń bọ̀ next time, bá mi rà á bọ̀.
Kí n máa lò. rèé. Bá ń gẹ́ẹ̀tì nǹkan báyìí wá.
Wọ́n ṣàǹgbóúnjẹ wá.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pé oúnjẹ dandan ni.
Dandan nìyẹn.
Wọ́n ní
Kí wá ló mú wọn tí wọ́n lè ní kọ́ ra?
Bára bàbá ò tiẹ̀ yá, ẹ̀kọ́ lè wọlé.
Ẹ̀kọ́ lè wọlé.
Ṣùgbọ́n tẹ́kọ̀ọ́ bá wọlé, ewé lásán ló máa jáde.
Ẹ jọ, ẹ jẹ́ kí wọ́n try bẹ́ẹ̀, kí wọ́n try láti sọ àwọn oògùn tí wọ́n ń lò ńgbà tí ara wọn ò yá ń ta lóòótọ́.
Ṣùgbọ́n àwọn ilé ẹjọ́ wọ́n rò wọ́n ní ńṣe lọ́pọ̀lọpọ̀ rò pé tó bá jẹ mọ́ pé Bàbá Ìjẹ̀ṣà fi ń parọ́, kí ni àpẹẹrẹ táwọn lè rí tàbí kí ni bí evidence? Ṣùgbọ́n lára àlàyé tí Bàbá Ìjẹ̀ṣà ṣe, Bàbá Ìjẹ̀ṣà ní òun sọ fọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tó pọ̀, òun sọ fún wọn bíi àbúrò òun Yomi Fábíyì àtàwọn èèyàn míì, mo sọ fún wọn ni mo rò pé wọn ti fi evidence
Evidence yẹn hàn. Ẹ Yomi Fábíyì, ẹ gbogbo alamọ Yomi Fábíyì pé èèyàn tó dúró ti Bàbá Ìdá bóyá òótọ́ ni àbí irọ́ ni, ó dúró ń dúró ń pé Bàbá Ìjẹ̀ṣà ò mọ nǹkan kan.
Bàbá Ìjẹ̀ṣà ni.
So tó bá jẹ́ pé lóòótọ́ dẹ̀ ni Yomi Fábíyì mọ̀ pa kínní, ẹ mò ń fi àsìkò yìí rọ Yomi Fábíyì níbikíbi tó bá wà, kó jáde kó sọ̀rọ̀ lóòótọ́ pé òótọ́ ni.
Pé ká sọ̀rọ̀ ń pa ẹ̀.
Kó sọ̀rọ̀ nípa ẹ̀. So kì í ṣe pé kí Bàbá Ìjẹ̀ṣà sọ pé Yomi Fábíyì mọ̀ kíní kan, èmi gan mọ̀.
Ọ̀rẹ́ àbúrò mi kan mọ̀ ń bẹ́ẹ̀, ìdíje Babs mọ̀ ń
Èmi gan mọ̀, èmi náà mọ̀, torí kò sẹ́ni tó máa wà nù bẹ́ẹ̀ tó máa wà òkè. So tẹ́mi fi sọ pé èmi náà mọ̀ nìyẹn.
Ẹ má jẹ́ kí n kú báyìí láriwo tí Bàbá Ìjẹ̀ṣà pa.
Ẹ èmi gan ò fẹ́ kọ́ kú báyìí, torí a ní yẹ kó ikú wọn ò dá ní irú Kò wúlò fún anybody.
Kò wúlò fún ẹnì kankan. Ikú wọn ò wúlò fún yẹn rárá.
Kò wúlò fún ìjọba gan, ó kàn tún máa dá wàhálà lẹ̀ láàrin industry ni.
Àlàyé mi ti máa fẹ́ bí yín pé ṣé sísọ tí wọ́n náà sọ fábùrò àwọn àti Yomi àtọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mi, sísọ tí wọ́n sọ yẹn, ṣáà lè sọ pé bóyá ìyẹn kò tó ní evidence iwájú ìjọba nìyẹn àbí iwájú agbẹjọ́rò?
Òun náà mo ṣe sọ Òun ibi tí mo wá mọ̀rọ̀ lọ gangan náà nìyẹn pé ká ní pé tí Yomi Fábíyì bá mọ̀ nípa ẹ̀, ó possible kí Yomi Fábíyì kó lọ bá dókítọ̀ Bàbá
nípa ẹ̀ Bàbá Ìjẹ̀ṣà pé ẹ fún wa ní medical report.
Report ti Bàbá Ìjẹ̀ṣà, then àwọn nǹkan tí àwọn àìsàn tẹ́ mọ̀ pé wọ́n ń ṣe wọ́n
Gangan, láìsí pé máa fi mí kún o.
Ẹ máa fi mí kún, ẹ fún wa ní medical report Bàbá Ìjẹ̀ṣà ká lè fi back Fún wọn ní kóòtù pé ẹni yìí nídìí
Ká lọ tender ẹ̀ fún wọn ní court.
Ó ní di attention, medical attention.
attention tó péye tó péye. So kó jọ kó ṣe yẹn. Mi rò bí nǹkan tó le ni. Ìjọba náà dẹ̀ máa farabalẹ̀, wọ́n á wò ó, wọ́n á gbẹ wọ́n á dẹ̀ gbọ́ wọn.
Fínífíní, wọ́n á wọ̀ tún, wọ́n á wò sí.
Tó bá jẹ́ pé òótọ́ ni, because mo emphasize lórí pé òótọ́ ni, nítorí ẹ bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bá a ti ṣe sọ tẹ́lẹ̀, ìgbà tí èèyàn bá ti wọnú ibẹ̀ yẹn lèèyàn máa ń sick o.
Ẹ ń sọ. Mo rí pé ń
Gbogbo èèyàn sick béèyàn, ìgbà téèyàn ń ṣàṣemáṣe, èèyàn ń sick ní gbogbo ìgbà yẹn.
kódà béèyàn ò síìkì tẹ́lẹ̀. Ah, mo rántí gómìnà kan nípínlẹ̀ kan, mi ì fẹ́ dákọ̀ ìpínlẹ̀ yẹn, kọ́mọ́dà bígbà tí olúwẹ̀ bígbà tó olúwẹ̀ bójú wọn jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Gómìnà tí mò ń sọ yìí, ìpínlẹ̀ kan, torí tí n bá sọ pé tí n bá ti dákọ̀ ìpínlẹ̀ yẹn, àwọn èèyàn tètè mọ̀. Bí ìgbà tó jẹ́ pé mi ì fẹ́ dárúkọ ni, kọ́ máa dàbí àti pé ibi tọ́pọ̀lọpọ̀ yẹn ti ń kọrin ó ṣe Ọlọ́run ò bójú mi jẹ́, kọ́ máa jẹ́ kí mo bójú mo bójú olójú jẹ́ nìyẹn.
Ẹ rọ mi jẹ gẹ́yìn má lọ bá ẹ bá lù wọn jẹ́ mbẹ́.
Gómìnà tá à ń sọ yìí, ọ̀rọ̀ owó yìí náà ni.
Bẹ́ẹ̀ ni,
Tọ́rọ̀ bá ti dowó pé owó kówó jẹ báyìí, àìsàn máa jáde straight.
owó ni.
Ẹni tá à ń sọ yìí ló wá rìn hẹ́gẹ́hẹ́gẹ́ hẹ́gẹ́ hẹ́gẹ́, mi ò lè jẹ́ kọ́kọ́ tọ́ o. Ah, ẹni tí epi tí bá ń sọ̀rọ̀ báyìí, ẹ rò pé tọ́ọ̀gì ni.
Wàláì, mo ti mẹni tẹ̀ ń sọ, àmọ́ a lè sọ lórí afẹ́fẹ́.
Ẹ ti mọ̀. Ẹ mọ̀jà sọ.
Ẹ à lè sọ lórí afẹ́fẹ́, àmọ́ láàrin èmi àti mọ́.
Ẹ ti wọ́n sọ ẹ ó ti tán. Ah, àwọn olóṣèlú Nàìjíríà, ẹ jẹ́ ẹ mọ̀ pé wọn ò lè kúre.
Ah, criminal ló pọ̀ jù nínú wọn ni.
Wọn ò lè kúre wọ́n ṣe wáyé.
Èyí tí mo ṣe máa sọ nìyẹn pé Bàbá Ìjẹ̀ṣà ṣe ti rí ìdí tí wọ́n ṣe lè gbà láì ṣe pé ẹni backup
Wọ́n ti rọ́pọ̀lọpọ̀ tó ti firú ẹ̀ parọ́.
tó ti firú ẹ̀ parọ́. So tó bá jẹ́ pé òótọ́ ni, mo á fi àsìkò yìí rọ Yomi Fábíyì, àbúrò Bàbá Ìjẹ̀ṣà méjèèjì tí wọ́n sọ pé wọ́n mọ̀ àtàwọn míì, especially an doctor tó ń take care Bàbá Ìjẹ̀ṣà, tó bá jẹ́ pé doctor wà,
Àtàwọn míì tó ń take care, ìyẹn tó bá ti pé dókítà wà ṣá. Tí dókítà bá wà, ẹ lọ provide the medical report.
pọ̀tù fún wọn nílé ẹjọ́ pé this is it, kọjọ kọ́ yọ̀ǹda wọn fún yín fúngbà díẹ̀ kọ́ lè lọ take care wọn, because ikú Bàbá Ìjẹ̀ṣà ò dáa.
Torí pé ikú wọn ò wúlò fún wa o.
Bẹ́ẹ̀ ni.
Kò dẹ̀ sí nǹkan tá a fẹ́ gé nínú pé bàbá Ìjẹ̀ṣà ti kú.
Bẹ́ẹ̀, irọ́ irọ́ kò rí.
Ẹ jẹ́ ká fojú inú wo ọ̀rọ̀ Princess pẹ̀lú sísọ tí bàbá Ìjẹ̀ṣà ń sọ àti pípariwo tí bàbá Ìjẹ̀ṣà ń pariwo, ẹ má jẹ́ kí n kú sẹ́wọ̀n, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kí n kú sẹ́wọ̀n, kò ń ṣe mí. Bàbá Ìjẹ̀ṣà ló ń sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀
Irú ọ̀rọ̀ wo lẹ lè sọ fún Princess nípa ọ̀rọ̀ ikú tí bàbá Ìjẹ̀ṣà ní kán má jẹ́ kó ń kú sẹ́wọ̀n? Irú ọ̀rọ̀ wo la lè sọ fún Princess, tàbí kí n sọ pé tẹ́ ẹ lè sọ tó lè dàbí ọ̀rọ̀ pé bíi kéèyàn yáàyàn ní owó? Tá a bá sọ̀rọ̀ yíyá ni lówó, dandan kọ́ ni kéèyàn fún yàn ní physical cash o.
bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o,
Àmọ́ ọ̀rọ̀ ẹnu gbà míì, ọmọ tóbi débi pé ẹ máa jowó lọ.
bẹ́ẹ̀ ni, Alhaji.
Ẹ bá ń fi ojú inú pẹ̀lú ẹ má jẹ́ kí n kú sọ́gbà ẹ̀wọ̀n tí bàbá Ìjẹ̀ṣà pariwo.
Ok.
Irú ìmọ̀ràn wo la lè fún Princess?
Ẹ ṣe olóòtú, ẹ ṣe rí ìmọ̀ràn ta fẹ́ fún Princess, kí tẹ̀ tó débi ìmọ̀ràn, mo fẹ́ kọ́ yọ̀ nǹkan kan sọ.
Ok.
Ikú Bàbá Ìjẹ̀ṣà ò dá nǹkan kan fún Princess o, kò dá nǹkan kan fún ilé ẹjọ́. Lórí advice tẹ́ ní pé kí n fún Princess, lórí advice tẹ́ ní kí n fún Princess, màá kọ́ ọ̀rọ̀ Princess. Lóòótọ́ kò sí nǹkan tí Princess lè ṣe torí gbogbo nǹkan ti kúrò lọ́wọ́ Princess báyìí. Ó ti di Bàbá Ìjẹ̀ṣà versus ìjọba. Àmọ́ màá kọ́ ọ̀rọ̀ Princess, mo fẹ́ kí Princess mọ̀ pé tí nǹkan kan bá ṣe Bàbá Ìjẹ̀ṣà lénìí, ọrùn ẹ̀ ló máa wà. Wọ́n á ní Princess ló fà á tí Bàbá Ìjẹ̀ṣà fi kú. Ọlọ́run má pa Bàbá Ìjẹ̀ṣà fún wa báyìí. Àmọ́ èyí tí màá kọ́ ọ̀rọ̀ Princess láti ṣe ni pé kó lọ lé ẹ, bóyá ó máa kọ̀ pé lọ́ọ̀yà wọn pé àbí kó try kó jẹ́ kó mọ̀ wí, kó jẹ́ kó allow wọn láti lọ take care Bàbá Ìjẹ̀ṣà. That's the advice tí mo máa, because òun náà lè máa sọ wípé àìrọ́ ló ń pa kíníkan kíníkan. So kó jọ kí Princess jọ kó jáde kó sọ̀rọ̀ pé ok, tó bá jẹ́ pé lóòótọ́ lára Bàbá Ìjẹ̀ṣà yá, ok, bó tiẹ̀ jẹ́ pé rọ́, bó jẹ́ rọ́ ni, kó jẹ́ kí wọ́n rí medical attention tó péye tó jẹ́ pé ó máa jẹ́ kí wọ́n mọ̀ wípé yes, this man is fit to go. Ẹjọ́ ẹ̀wọ̀n tó dá fún Bàbá Ìjẹ̀ṣà kì í ṣe ọjọ́ kékeré. Èyí tí mo máa tún sọ ni pé Bàbá Ìjẹ̀ṣà Tó bá kú, kò ní serve term ẹ̀ tán o, kò ní jìyà yẹn bó ṣe yẹ kó jẹ́. So the best thing ni pé kó jẹ́ kí Bàbá Ìjẹ̀ṣà kó lọ take ara ẹ̀, kó lọ take ara ẹ̀ dáadáa, nítorí tí wọn ò bá take ara wọn dáadáa, n tá à ń rò, n tí a rò kó má ba n tá à ń rò jẹ́. So kó try kó jẹ́ kí wọ́n lọ take medical attention ara wọn dáadáa, kí Princess má wò pé bóyá ń parọ́, because mo mọ̀ pé no matter how tó bá gbé lọ sílé ẹjọ́ nsìn pé bóyá ẹ wọ́n ti release wọn on bail or something, àwọn tún lè pe ẹjọ́ kò tẹ́mi lọ́rùn padà pé àwọn náà ò gbà ń pé bóyá kó kú àbí kó má kú. So the best thing ni pé kó jẹ́ kó lọ take care ara wọn dáadáa. N tí mo rí sí àárín yẹn nìyẹn. Then Princess láti jẹ́ kí wọ́n mọ̀ wípé n tí wọ́n ṣe lè ja àjàyè yẹn ni pé kó jẹ́ kí ẹ tí Bàbá Ìjẹ̀ṣà bá serve time wọn tán, tí wọ́n kọ́ ẹ̀kọ́ tí wọ́n fẹ́ kọ́kọ́, because ẹ̀kọ́ ni nǹkan tí wọ́n fẹ́ kí Bàbá Ìjẹ̀ṣà lọ kọ́, kó lè serve to other people tí wọ́n ń ṣe irú nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà ṣe, tó bá jẹ́ pé lóòótọ́ tiẹ̀ bóyá wọ́n tiẹ̀ ṣe tí wọ́n ṣe tí ò ṣojú àwa, but pé bóyá wọ́n wípé wọ́n need medical attention, kó try kó jẹ́ kí wọ́n lọ rí doctor kí wọ́n lè ní okun àti agbára láti serve time, láti jẹ́ kí wọ́n kọ́kọ́ ẹ̀kọ́ tó fẹ́ kọ́kọ́, because tí Bàbá Ìjẹ̀ṣà bá paná sójú ọ̀nà sí ẹ̀kọ́ tí wọ́n fẹ́ kọ́kọ́ wọn Wọn ò ní rí kọ́ tán.
Wọn ò ní rí kọ́ tán.
So the best thing ni pé tó bá need medical attention, kó jẹ́ kó rí.
Kán jẹ́ kán rí.
Kó jẹ́ kí wọ́n gba medical attention.
Ìyẹn ìmọ̀ràn fún Princess nìyẹn.
Princess.
Ìmọ̀ràn tí Bàbá Ìjẹ̀ṣà ńkọ́?
Ìmọ̀ràn tí Bàbá Ìjẹ̀ṣà náà ò ju pé kí wọ́n lọ gbogbo àwọn tí wọ́n sọ pé kó mọ̀, kó sọ fún wọn pé kó lọ provide the medical report.
Medical report tó máa jẹ́ kí ìjọba mọ̀ pé lóòótọ́ nǹkan báyìí ṣẹlẹ̀.
lóòótọ́ wọ́n ní àìsàn tẹ́lẹ̀. Ihun tí mo dẹ̀ tún fẹ́ sọ, kì í ṣe pé bóyá mo ń cause confusion àbí kíní. Ìgbà tí wọ́n wà ní tí wọ́n ti dá ọjọ́, tí wọ́n ti dá ẹjọ́, ṣé wọ́n lọ fún medical report, like wọ́n lọ fún medical attention, like wọ́n lọ fún
ẹjọ́, Àwa mọ̀.
Gbogbo ìgbà yẹn lọ́ fi ń kọ́lọ̀ dárí jì mí, wọ́n lọ ń kọrin. Àwọn jàjà yìí, àwọn jàjà bọ̀.
Ọ̀nà ọ̀nà, anyway, ọ̀rọ̀ ọjọ́ mi tún nìyẹn.
Ọ̀rọ̀ ẹ̀.
Ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn.
Mo ti sọ pé kì í ṣe pé bóyá mo cause confusion.
Ọ̀rọ̀ ọjọ́ mi ni.
Àmọ́ tó bá jẹ́ wípé òótọ́, bó dẹ̀ jẹ́ irọ́ náà ni, kó try láti get medical report.
Ìta ìfífẹ́ jẹ́ kí wọ́n wá sọ́dún bíbá yìí, má fi tí ò ṣe ṣe àlọ́nà o.
Kó jẹ́ kí wọ́n get medical report wọn, kó back ẹ̀ up pẹ̀lú.
Pẹ̀tọ́ ìtọ́ wà lẹ́rìí o.
Tó wà lẹ́rìí ẹjọ́.
Ẹni pé mo ọkọrin kan lóòótọ́ kúnjọ yìí pété burú bá ṣẹlẹ̀ sálábùkù kan, àwọn ọ̀tá ẹ̀wọ̀n aṣọ.
Gbogbo ìgbà yẹn
bọ́yà gan ọba ti jẹ́ kẹjọ́ tiẹ̀ parí kan tó máa kọrin.
Kí tẹ́ ń ṣe irú orin yẹn, kí tẹ́ ń ṣe irú ìgbà yẹn.
Nígbà tí yẹn ń kọrin ọ̀tẹ̀ ni.
So wọn sì kí n gbogbo ìgbà yẹn.
Ṣùgbọ́n wọ́n sunkún.
Wọ́n sunkún.
Wọ́n sunkún. Ẹjẹ̀ ń jorógbó.
Wọ́n sunkún.
Wọ́n sunkún.
Bóyá wọn bá dẹ̀ ti jorógbó máa rẹ ká lọ lé.
Ó ṣe ajẹ́ pé tí mò ń jẹ lẹ́ni wọ́n máa jẹ. Anyway ṣá, àdúrà mi ni pé Ọlọ́run ayọ̀ Bàbá Ìjẹ̀ṣà.
Àmì Ọlọ́run.
Ẹ̀wọ̀n òjọ́lé.
Bẹ́ẹ̀ ni.
Aláìtàlẹ̀ ẹ̀wọ̀n òjọ́ ilé.
Irọ́, ẹ̀wọ̀n òjọ́ lé.
Ọdún wa àdébẹ̀ rí o bọ̀ tá a mọ̀ pé kò sí bó ṣe lè rí kó rí.
Kò sí comfort ń bẹ́ẹ̀.
Kódà kò jẹ́ pé ẹ̀wọ̀n UK ni wọ́n ti ń lọ ṣẹ̀wọ̀n, ẹ̀wọ̀n ò lè jọlé.
Ẹ̀wọ̀n lápè.
Ẹ lè fi wé ẹni tí bá ń gbé oko tó jẹ́ pé ó ní freedom.
Freedom is more paramount o.
Ẹ̀yin èèyàn. Ẹ máa ṣàdúrà fún Bàbá Ìjẹ̀ṣà o. Ọlọ́run ní jẹ́ àrí wàhálà.
Àmì Ọlọ́run.
Àní gbọ́ aburú.
Láéláé.
Bí ọ̀rọ̀ tá a sọ, ikú Bàbá Ìjẹ̀ṣà wúlò fún mi.
Kò wúlò fẹ́yàn kan.
Ààyè Bàbá Ìjẹ̀ṣà òun ló dáa fún mi.
Bẹ́ẹ̀ ni.
Ló dáa fún gbogbo ọmọ Yorùbá.
Òun ló dáa fún Princess.
Even Princess kan tó bá sọ pé tó bá lè kú kó kú, kò yẹ kó tó bẹ́ẹ̀.
Kò yẹ kó tó bẹ́ẹ̀.
Bọ́ bá kú, kéne?
Kò sí géènì bẹ́ẹ̀. Ẹ̀kọ́ tó fẹ́ kọ́ lọ kọ́, tó fẹ́ kó jẹ́ pé ìwọ náà ó fẹ́ kọ́ àwọn èèyàn kọ́ lọ kọ́ ẹ̀kọ́ pé ní tí wọ́n ṣe ò dáa, wọn ò kọ́ ẹ̀kọ́ yẹn tán.
A dẹ̀ mọ̀ pé Princess àti àwọn tí wọ́n bá ń bínú lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, àwa ò mọ̀ bóyá ó ṣe àbí kò ṣe o.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n Princess àtàwọn tí wọ́n bá ń bínú sí Bàbá Ìjẹ̀ṣà, ẹnì kan lu ọjọ́ kan péré kan lọ sí burial ground níbi tí wọ́n sin àwọn òkú sí. Ẹ rí i pé tí wọ́n bá dé, àdúrà kí Bàbá Ìjẹ̀ṣà jáde lẹ́wọ̀n ni wọ́n máa pa, torí wọ́n máa rí pé àṣìlẹ̀ ayé ò jù báyìí lọ.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹ rí i pé tí ẹ bá fẹ́ wọ ibi tí wọ́n máa ń sin òkú sí, wọ́n máa kọ́ síwájú ibẹ̀ báyìí pé "We are once like you."
"We are once like you."
Tó bá ti fẹ́ wọlé, èèyàn ò rí ẹ̀rù ọba yẹn pé Á wá dàbí pé bóyá olúwẹ̀ gangan náà ń bá wí.
Àròjinlẹ̀ ńlá.
Meanwhile, gbogbo èèyàn ló dẹ̀ ń kà.
Gbogbo èèyàn tó bá kà ní.
Ní tó wá burú jù, "We are once like you" yẹn, Kò tiẹ̀ wá dún yẹn bí ìgbà tẹ́ bá ń padà bọ̀ ń ta. Ẹ gbọ́, you will soon join us.
Join us.
Ah.
Alhaji.
Èèyàn ní in Jesus name, kò in Jesus anything.
Kò Jesus
Kéèyàn jí, kódà kéèyàn lọ jí Jesus kankan fún rẹ̀ báyìí kó wá gbé dání.
Jesus gan kú, ó dẹ̀ jíǹde later.
Ibi tá à ń lọ ni pé ẹ má jẹ́ àwálé ayé mọ́yà.
Àmì Ọlọ́run.
Ayé ò jẹ́ nǹkan kan.
Bẹ́ẹ̀ni.
Wàláì kò jẹ́ nǹkan kan.
Bẹ́ẹ̀ni.
Kò máa fìyà jẹ ni, máa fẹ́ kó kú ni, ó kú sẹ́wọ̀n ni.
Màá Màá wọn lé mọ̀.
Máa àtẹ̀ntó hàn lé mọ̀ àtiwọ́n tó fẹ́ hàn lé mọ̀, tó fẹ́ hàn yẹn lé mọ̀, ọjọ́ kan la máa gbọ́ pé ẹ ti kú.
Bẹ́ẹ̀ni. Ẹ tẹ wọn mọ nǹkan tó máa ń bà mí lẹ́rù, tó ń yà mí lẹ́nu, tó dẹ̀ ń bà mí lẹ́rù, òun ni pé tí èmi yẹn bá ti lè stop,
Tí kú dé.
Tí kú dé, tó gbé ẹni yẹn, wọ́n ní lágbájá lélẹ̀, wọ́n á ní òkú Ló lẹ́ni.
Ẹ kú ni. Tabadẹ̀ rẹ tó gbẹnu òkè tó ní wùwúwú àháhà yìí tó sunkúnsunkún.
Kò gbọ́, òkú ò gbọ́ nǹkan kan mọ́.
Òkú gbọ́ nǹkan o. Ní tí wọ́n kàn sọ ni pé òkú ń sunkún òkú, akaṣọ lérí ń sunkún ara wọn.
Bẹ́ẹ̀ni.
Òkú ń sunkún òkú. Ẹja máa lọlé. Wọ́n ní àbọ̀rọ̀ lásán fọmọlúwàbí tó bá dénú ẹ̀ yóò dùn dídì. Àti mú mọ̀ràn wá fún Bàbá Ìjẹ̀ṣà, àti mú ti princess wá, àti sọ̀n tó jẹ mọ́tò àwọn ìjọba. Eléyìí tó bá kù, àfi ọwọ́ Ọlọ́run tó ẹ dágbére.
Oníyan ṣe, ọlọ́bẹ̀ ṣe, òní àwa tá ẹ̀yin tẹ́ ẹ jẹ́, tẹ́ bá fìfẹ́ jẹ́ náà.
Ẹ ṣeun, ẹ̀kú àìbínú.
Bẹ́ẹ̀ni.
Torí ìfẹ́ lẹ fi jẹ́.
Ìfẹ́ ni o. Gẹ́gẹ́ bá a ti ṣe sọ, gbogbo ń tá a sọ, kọjọ kọ́ mu lò, kọ́ mu lò, kọ́ tètè ṣe ní kọ́mọ́nkóbó. A lè lóòótọ́ ni kó jẹ́ irọ́, a dẹ̀ lè ní irọ́ ni kó jẹ́ òótọ́. So kọjọ nítorí títọ́ Ọlọ́run ọba, kọ́ gbé gbogbo ìgbésẹ̀ tí a kà á lẹ̀. Wọ́n need the medical report, wọ́n need the medical attention, gbogbo ẹ̀ pátápátá ni kó provide fún wọn lágbára Ọlọ́run. Ní tá bá máa fi gbọ́ next video, lágbára Ọlọ́run, a máa gbọ́n pé ara wọn ti yá. Lágbára Ọlọ́run.
Ọ̀yá. Ọ̀ya.
Ó tún dọjọ́ mi ọjọ́ rí.
Ọ̀dà àmọ́ bóyá alátakò yín bọ̀ ìrẹ́yìn lápè wọ́n ni. Ayé bọ̀bọ̀ ayé ẹ máa bọ̀ ńgbà tí dákọ̀ yín, àwọn ayé ti gbókọ̀ yín already. Irọ́ àti ìparí. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ á gbẹnu sí i. DJ Bàbá yẹn dágbére kí wọ́n jókòó. Ẹ á gbẹnu sí i, ẹ á gbẹnu sí i.
Jídé Baba Balógun Babájídé lórúkọ tèmi. Ẹ mọ̀ pé èmi ò ẹni tó ń bọ̀, èmi ò fi ibi
Ọmọ ọ̀bẹ nìkan jọ mọ́ ń kí gbogbo ilé.
Bẹ́ẹ̀ni, so èmi ò lólódì léèyàn kan.
Ọ̀ya. Ọ̀ya.
For now.
Ẹ̀yẹ́ ǹdẹ.
Ire.
Ẹ̀ ǹdẹ káwọn jókòó bọ́jà ìṣẹ́jú 2. Ayé bọ̀bọ̀, ṣé ẹ gbọ́n pọ̀ ọ̀dọ̀ Bàbá Ìjẹ̀ṣà tá à ń sọ pé Bàbá Ìjẹ̀ṣà mọ̀ complain láti inú ẹ̀wọ̀n pé kán má jẹ́ kó ń kú sẹ́wọ̀n o? Bàbá Ìjẹ̀ṣà ní àwọn tí ń wo ikú lọ́ọ̀kan báyìí o, pé kán má jẹ́ kí àwọn kú báyìí.
Ìyàwó dá lára.
Nítorí àjọ ni lójú ń bẹ̀ ni pé kó tó di àsìkò gbà yín, tẹ́ bá rántí ní ọ̀rọ̀ tá a discuss, ẹ̀ẹ́dí pa sọ̀rọ̀ kan wípé Bàbá Ìjẹ̀ṣà béèrè fún bail. Ṣé ẹ rántí pa discuss ẹ̀yọ́ yìí pé Bàbá Ìjẹ̀ṣà béèrè fún bail Lọ́sẹ̀ tó kọjá, pé kọjá kan máa wá láti ilé wá ṣẹjọ́, bọ̀tẹ́jọ́ yẹn ò lọ.
ní ọ̀sẹ̀ tó kọjá?
Àwọn yẹn wọ́n cancel ẹ̀ pé ìgbà tí òun ṣe pé ó ṣàìsàn, irú tó béèrè yẹn kò lẹ́tọ̀ọ́, agbẹjọ́rò ìjọba takò. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn, ìyẹn ti ní pípa tí òun ṣe pé ó ṣàìsàn ni Bàbá Ìjẹ̀ṣà bá ní àwọn tí wọ́n ń ṣàìsàn. Ojú wo lẹ́rù pé ìjọba fi máa wo irú ọ̀rọ̀ yẹn?
Nígbà tí ẹ tó sọ pé tí lọ́ọ̀yà ní pé kó máa wá láti ilé, Tí wọ́n dẹ̀ sọ pé wọ́n lè jẹ́ kó wá láti ilé.
Àti ilé náà sọ náà béèrè ńgbà yẹn. Wọ́n nígbà tí ò sick, but ń sìn wọ́n ti wá láwọn ti sick.
Ǹjẹ́ ṣé àwọn check medical report ẹ̀ gbà yẹn?
Nígbà yẹn, ibi tá à ń sọ gan nìyẹn.
Ọlọ́mọ ẹ̀ka rí laburú tí olódò Bàbá Ìjẹ̀ṣà bá lọ nísìnyí, àwọn ìjọba wọn máa rán yàn lọ bí àwọn ẹgbẹ́ kankan máa bìrì, ṣùgbọ́n èèyàn complain sí pé ara òun ò yá, tó yẹ kán fún ní bail láti máa wá fún court.
Níta wá ń sọ ni pé ó kọ́ ti fìgbà ìgbà tó kọ́kọ́ tébú ọ̀rọ̀ síwájú wọn, ọ̀rọ̀ pé ara mi ò yá kọ́ ló sọ.
Kò sọ́pàá ara òun ò yá ń gbà yẹn.
Kápẹ́ nǹkan tí wọ́n ti mọ̀ ní ara tí ò yá gan ló yẹ kán gbé síwájú.
Ẹ ńgbà tí ara ẹ wà òkè ńgbà yẹn, ṣùgbọ́n bóyá ara ẹ̀ gan ò yá ńgbà yẹn.
Wọ́n dẹ̀ sọ, ìtàn dẹ̀ sọ nìyẹn pé àwọn tí ń ṣàìsàn yẹn o.
Ṣe nǹkan tó wà níwájú lọ́ọ̀yà nìyẹn for now. Yìí tó wà níwájú lọ́ọ̀yà ni pé àwọn fẹ́ pe ẹjọ́ kò tẹ́mi lọ́rùn ló wà ní, ìyẹn ló wà lórí tébù lọ́ọ̀yà.
Ṣe ìpín lójú àwọn agbẹjọ́rò, àwọn máa rò pé ìwọ tó ti béèrè pé kájẹ́ kó mọ wá láti ilé tá a sọ pé àgbà.
láti ilé, Tó wá ń sọ nísìsiyìí pé àìsàn ti ń ṣe ọ́ báyìí.
Ẹ wo.
Wọ́n máa rò báyìí pé bóyá wọ́n fẹ́ máa play game ni.
Bóyá ni fẹ́ máa play game.
Bóyá wọ́n ti ń play game àbúrò, ó yẹ kí irú àwọn lọ́ọ̀yà ìjọba ẹ̀ka tiẹ̀ ṣé báwọn náà ní dókítọ̀, ká jẹ́ kí dókítọ̀ lọ check ẹ̀, ká dẹ̀ mọ medical report ẹ̀, kán mọ status ẹ̀, bóyá àìní yìí Ó wà òkè ibi tó wà àbí kó máa wá láti ilé.
Ok, ayé gbẹ̀ngbẹ̀ bó ni ṣé ti bí ti wà bó ṣe kó wà?
Ẹ wà mẹ́.
Torí kò lè dilẹ̀ mọ́ o.
Ẹ mọ̀ pé ọ̀rọ̀ Ghana níbílẹ̀ bá ti ṣe wà láwọn tẹ̀ lọ́lé.
Ṣe no ṣé àárí ṣe?
Ààrẹ tí o.
Wàhálà ẹ̀yà àti wàá máa lọ, ẹ jẹ́ kí mi wá lọ ṣe, agbọ́dọ̀ wá ṣe, agbọ́dọ̀ rí ṣe ni, kò gbọ́dọ̀ sún. Ẹ má rí kí ni ṣe. Ọ̀yá, ẹ jẹ́ á máa lọlé, ẹ jẹ́ á máa lọlé. Tó ẹ̀yin yẹn wá, ẹ ṣe o, àtúpàdé tó wà ní lọ́la.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.